There's a small river in Nigeria where fish are never killed.
Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, kò sí èèyàn kankan tó lè pa á. Tẹ bá gbé lọlé, tẹ bá sè, kò lè jiná.
The people here believe the fish are sacred and they are the children of the river spirits.
If person carry am go cook am, wetin go happen to the person?
The person fit die.
No one harms them or eats them because if you try to cook them, they won't soften because the pot itself rejects them.
Tẹ bá dẹ̀ tó fẹ́ pa, tẹ bá gbé lọ, ẹ lè sè é, kò lè jiná. Bẹ́ẹ̀ ṣe gbé lọ lẹ̀ ṣe gbé padà wá.
And for generations, this river has been protected and the fish have become part of the story and the identity of the town.
If you come to this side, if you no get pikin before, if you come to this side, to this water, you go pray for there, you go get pikin.
Kò sí bó ṣe ń kidnap èèyàn tán jí èèyàn gbé yìí, kò sọ́mọ Erinjiyan kankan tán lè jí gbé, tán bá gbé wọn á gbé lẹ̀ ni.
I came here to find out why this river is so mysterious and why the fish inside it are treated as sacred. To get here, I traveled all the way down to this quiet remote part of Nigeria. On the journey, we stopped at the famous Ikogosi Warm Spring, a place where warm and cold water flow side by side but never mix. Standing there, I couldn't help but wonder, why are there so many wonders hidden in this part of Nigeria? That's when I heard about a river in a nearby town, a river where fish are never harmed or eaten.
So we are currently looking for a guide that will take us around this town, and it's quite difficult to find someone because it's very important that I get the deep story of this place and understand this sacred river.
This town is called Erinjiyan, found in Ekiti State, one of the most well-known states in the southwestern part of Nigeria.
We have Temitayo here, and he's going to be our guide for today. I mean, he's going to tell us a lot of things about this river and the fishes in it. He is the one that's going to tell me everything that I need to know, and yeah, thanks to him.
Hidden here is the sacred river Erin Ayonigba, where the people have protected the fish for generations.
As we river dey like this, if armed robber carry our pikin, they will drop am without anything.
Kò sí bó ṣe ń kidnap èèyàn tán jí èèyàn gbé yìí, kò sọ́mọ Erinjiyan kankan tán lè jí gbé, tán bá gbé wọn á gbé lẹ̀ ni. Àwọn ọmọ wa ò kì í jalè. Àfi eléyìí tó bá ti jalè, tó bá kọjá àyè ẹ̀ nìkan ló lè rí jàǹbá. Eléyìí tó bá dúró lérí ẹsẹ̀ bó ń jí gbé, wọn á gbé kalẹ̀.
The people here believe that the river protects the town. They say kidnappers cannot operate here, and even if someone is taken, the victim is always returned because the water spirit fights back and punishes the kidnappers. The same goes for thieves. Stealing is said to bring instant misfortune, so no one dares to try.
This fish like this, they used to do like festival every 7th of the year, 7th of the month.
Like July.
Yes.
Every 7th of July.
Yes, every 7th of July.
7, 7.
Like the fish like this, they no fit catch, they fit catch am, but they no fit kill am. If you kill am, if you cook am, you no fit cook, like you no fit done like that. I fit catch am like this, use am play. If I enter the water, they will run away. But if I stay long, they will come back some few minutes. But they no fit kill them, they no fit eat them like that.
So if person carry am go cook am, wetin go happen to the person?
The person fit die, or like water fit kill the person.
Bẹ́ẹ̀ ṣe ń wo omi ṣe mọ̀ pé ó yẹ kó wá báyìí.
Yes.
Ẹ rí i pé ó wá báyìí. Wonderful river ni.
One thing that I noticed about this water is the fact that these fishes are free. They don't run from anybody. People go into the water, they play, and the fish don't run. They just stay with them, and they don't bite them. According to the woman, they don't bite them. They can go to the water, fetch the water, even while the fish is in the water. I mean, that's something that I've not seen in my life anywhere. And the fish don't run from them. Instead, they coexist. Like the fish and the people, they live together. They just come there, they bath there, they drink the water, they fetch the water, use the water to cook and do a lot of things.
Gbogbo èèyàn ló máa ń ṣeré inú ẹ̀ bẹ́ẹ̀ ṣe rí ẹ. Kò sí bẹ́ẹ̀ yẹn á ṣe ṣe anybody. A máa ń ṣeré lọ òkè, lọ sàlẹ̀. Ẹja yẹn ò kì í gé èèyàn jẹ, kò sí bó ń ṣe ṣe anybody nínú gbogbo wa. Tẹ́ bá dẹ̀ tó pé ẹ pa, tẹ́ bá gbé lọ, ẹ lè ṣe, kò lè jiná. Bẹ́ẹ̀ ṣe gbé lọ lẹ̀ ṣe gbé padà wá.
After hearing all of these stories, one question kept running through my mind. How do these fish feed? Especially since there are so many of them. Sometimes I saw locals toss bits of food into the water, but most people believe the river itself provides everything the fish need.
Tẹ́ bá fún tẹ́ bá dẹ̀ rẹ̀ èèyàn fún wọn lódidi oṣù, kò má ẹ̀. Pé ẹ fẹ́ wò láyé òpó ẹ fẹ́ wò wọ́n báyìí lẹ fi fún wọn búrẹ́dì.
Wọn ò dẹ̀ ní kú.
Tí ò bá ṣèyàn tó fẹ́ wò wọ́n tí ò fún wọn búrẹ́dì, wọ́n máa ṣeré wọn, wọ́n á dẹ̀ máa ṣeré wọn ní odò.
Kò sí nǹkan tá a pa wọ́n.
And because they are never disturbed by fishing, the fish have learned to live freely among people. It's almost like a symbiotic relationship between the community and the river.
Ṣé ẹ rí kó guide ẹ̀ báyìí? Ṣé mọ̀ pé wọ́n guide ẹ̀? Bó ṣe wà ẹ́ báyìí, kò sẹ́ni mo lè wọnú ẹ̀ báyìí. Kò sí nǹkan tá a ṣe mí. A free láti wọnú ẹ̀, a free láti jáde, mo free láti fọwọ́ kàn án.
I decided to try it myself. I got some bread and tossed it into the river. And to my surprise, the fish rushed out and ate everything. It was almost as if they knew a visitor had come and they all gathered.
If you come to this side, if you no get pikin before, if you come to this side, to this water, you go pray for there. You go still get, yes, you go get pikin.
It will help you get pikin. Wow. So basically, this water na miracle water.
Yes.
The people believe that the water has the power to heal the sick, to protect and even bless families with children. For generations, stories have been told of its supernatural powers, making this river not only sacred to the fish that lives in it, but also to the people who come seeking hope and healing.
Tẹ rọ́pẹ̀ àwọn ọ̀pẹ tẹ bá ti rí bó ṣe wà yìí, wọn ò lè dá mú orí ẹ̀. Ṣé mọ̀ pé nǹkan wọ́n máa ń pè nǹkan ní palm wine?
Yeah.
Ṣé mọ̀ pé ó máa ń jáde lórí ọ̀pẹ?
Yeah.
Tẹ bá tí wọ́n bá gbé sórí ẹ̀ báyìí, kò lè jáde.
Wow.
Láéláé, kò sí èèyàn tó lè ṣe.
Wow.
Bẹ́ẹ̀ ṣe ń wo omi yìí, ṣe mọ̀ pé ó yẹ kó wá báyìí?
Yes.
Ẹ rí i pé ó wá báyìí. Wonderful river ni.
If I had the chance, maybe I would have tried to cook the fish myself, but most times when I travel, respecting cultures and traditions comes first. Many people might not believe in things like this, but I believe when a belief has been passed down from generation to generation, there's always a reason behind it. Maybe it was a way to protect the fish, or maybe to keep the river as a sacred symbol for the community. I have traveled to so many parts of Africa, but this experience in Ekiti felt truly unique. I really enjoyed exploring this part of Nigeria and I've learned a lot along the way. What do you think about this sacred river? Let me know in the comments, and don't forget to subscribe for more stories like this as I continue to explore Africa and beyond.